Ẹ kú ojúmọ́, ẹ̀yin ará ilé. Abala tó gbẹ̀yìn ètò náà láwọn ẹ̀yìn abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń lálejò tàbí máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kanòjọ̀kan. Lówùúrọ̀ yìí, mo ti jí jáde kúrò nílé agbára, mo lọ pàdé àlejò wa. Ẹni ńlá ni wọ́n, èèyàn pàtàkì ni wọ́n nínú àwùjọ. Táwa ni ẹni tí mò ń sọ? Àwọn náà ni Alhaji Chief Abdulrasaq Ọláyẹni Fámúdítìmí. Àwọn ní Lógbòṣẹrẹ ti ìlú Oǹdó. Ẹ kú ojúmọ́, bàbá, kárí yín pẹ́.
Ẹ ò, ẹ ṣé, olóòtú.
Inú wa dùn láti wá bá yín ní àlejò, pàápàá jùlọ pẹ̀lú ipò tí ẹ dì mú nínú ìlú. Àwọn nǹkan tí kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nípa àṣà àti ìṣẹ̀ṣe Oǹdó, mo mọ̀ pé á tún yé wọn sí ní òní níbi gbogbo tí wọ́n ti láǹfààní àti máa wò wá káàkiri. Nǹkan tí a máa pẹ̀kẹ́lù lénìí, òun náà ni ipa àwọn adarí ìlú lórí ìdàgbàsókè agbègbè. Bàbá, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala bíbí báyìí pé àwọn wo gan ni wọ́n ń pè ní adarí ìlú?
Olóòtú, lákọ̀ọ́kọ́ màá tó introduction tẹ́ ṣe kò full, màá kò pé. Èmi ni Alhaji Chief Abdulrasaq Ọláyẹni Fámúdítìmí, Lógbòṣẹrẹ tìlú Ondo Kingdom, Bọ̀rọ̀kìnní Àdínì ti Ondo Kingdom and National Vice President, Ansarudeen Society of Nigeria. So question àwọn tó ń darí ìlú, ṣe mọ̀ pé wọ́n pín sí ọ̀nà mẹ́ta ọ̀ mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
If you are talking about, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ìbílẹ̀, traditional, tó bá jẹ́ pé ibẹ̀ la fẹ́ ká lọ.
Nípa ti ìbílẹ̀.
Ìbílẹ̀, ṣe mọ̀ pé ní ti ìbílẹ̀, kábíyèsí ọba ìlú yẹn, bírú Ondo Kingdom sìn, ọba Dr. Victor Adesunbo Kiladejo, the Osemawe of Ondo Kingdom, òun ni olórí Ìlú.
ìlú.
Òun ni ó dẹ̀ wá ní àwọn olóyè mẹ́fẹ̀ẹ̀fà, àwọn olóyè gíga tá à ń pè ní high chief. Wọ́n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Baba Lisa.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ ọ̀dọ̀ Baba Lisa, èkejì ní Baba Jọmọ, ẹ̀kẹta ní high chief Ọdúnwò, ẹ̀kẹrin ní high chief Sàṣẹrẹ, ẹ̀karùn ní high chief Àdájà, ẹ̀kẹfà ní high chief Ọ̀dọ̀fin of Ondo Kingdom. Àwọn tó ń bá tó wà ní Òṣèmàwé council nìyẹn. Tá bá kúrò ńbẹ̀, àti wá bọ́ sí ìpele kẹta tó jẹ́ àwọn Ìkulẹ̀ àti Òtù together. Òtù yẹn lèmi jẹ́ Lógbòṣẹrẹ sí. Ní Òtù, a níbi olóyè tó ń lọ sí bí 75. A nílé oyè ni, àwa ní aṣojú ọba. Òtù ló ń fojú tọ́ kábíyèsí. Àwọn olóyè tó wà lótù, à ń ní tá ń fojú kábíyèsí, à ń pè wọ́n ní ọpọ́n àdájẹ́. Ibẹ̀ ni Bapáyé wà, òun ní àkọ́kọ́. Ibẹ̀ ni àmúbapáyé, àmú ẹni tó ń gbé adé dé ọba lórí, bámnọ́ṣẹ̀ là ń pè. Àmú yẹn, àwa tó mú ẹnì kẹta tó jẹ́ pé àwọn bíi mẹ́fà ló wà ńbẹ̀, but àwọn ló ní palace. Tẹ́ bá dé ìlú Ondo ńsìn, ẹ rí i pé gbogbo Òrérètù, ibẹ̀ ni olóyè ọ̀pá àdájẹ àtòtù, ibẹ̀ la ní ilé oyè sí. Òtù, àwọn náà close, àwọn la súnmọ́ kábíyèsí jù ní gbogbo olóyè tó wà ní ìlú yìí. So bó ṣe yẹ.
Ẹ̀yin gẹ́gẹ́ bí Lógbòṣẹrẹ ti ìlú Oǹdó, kí ni àwọn àmúyẹ tí ẹni tí ó bá máa jẹ oyè yìí gbọ́dọ̀ ní?
Ẹni tó bá máa jẹ Lógbòṣẹrẹ á ti joyè kan rí. Kò sẹ́ni kò lè jẹ Lógbòṣẹrẹ.
Ìpele ni.
Ìpele, ẹ̀hẹ̀, á ti joyè kan rí. Kí n tó jẹ Lógbòṣẹrẹ mi, mo jẹ Bapáyé of Ondo Kingdom for 10 years. So a ti rí activities ẹni ẹ pé ẹni tó dá gágá ni, tó jẹ́ pé ó lè ṣiṣẹ́, ó lè bá kábíyèsí ṣiṣẹ́. Because gẹ́gẹ́ bí Olúgbòṣẹrẹ, ó máa bá kábíyèsí ṣiṣẹ́, ìwọ ló adarí àwọn olóyè tó wà láàfin, yàtọ̀ sí àwọn òtù tó kù. Àìmọ̀ mo sọ lẹ́ẹ̀kan, lótù, a ní bí almost Kí la máa ń pè ó dín 80 chiefs tá a ní. A dẹ̀ ní nǹkan pàtàkì méjì tá a máa ń ṣe ní ìlú lọ́dọọdún. A máa ń ṣe ètò permanent ńbẹ̀ ni pé a máa ń ṣe ọdún òrìrí tó jẹ́ pé àwa nìkan, olóyè Òtù nìkan pẹ̀lú kábíyèsí, a máa ti lọ sáàfin ní nǹkan bí aago 5 nídàjí la máa jókòó pẹ̀lú kábíyèsí wá, kábíyèsí máa bi wá kí ni ó ń ṣẹlẹ̀ nílùú, báwo ni ìlú ṣe ń lọ. Ohun gbogbo tí a bá ti sọ ńbẹ̀ lọ́jọ́ yẹn, kò sí ẹni tó a gbọ́dọ̀ múyàn sínú, àti a gbọ́dọ̀ sọ̀ọ́tọ́. A gbọ́dọ̀ sọ̀ọ́tọ́ torí àwọ̀ tó dá Oǹdó ń wo olúwa ẹ̀. Tí èèyàn bá parọ́ tó bá ṣe, ó kù sọ́wọ́ olúwa ẹ̀. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gan-an lẹ gbọ́dọ̀ sọ fún kábíyèsí. Kábíyèsí dẹ̀ máa bi yín náà pé tó bá dẹ̀ ṣẹlẹ̀, bó bá ṣe rí, àwa ṣàdúrà fún wa, a ṣe gbogbo ẹ̀, a ṣe bí di bí nǹkan bí aago 6:30 tá a máa kúrò. Àwa Òtù nìkan ni, kò tó sólóyè tó ń ṣe nílùú yìí. A bá tún kúrò ńbẹ̀ nígbà ọdún ọba, àwa náà ni a máa ń pe ọdún Òràsú. Ìyẹn ni Lógbòṣẹ̀rẹ́ á jókòó bí ọba, kábíyèsí á jókòó sọ́wọ́ ìsàlẹ̀. Àwọn olóyè Òtù wọ́n á máa jó, wọ́n á lọ pay homage fún kábíyèsí, kábíyèsí á yẹ́ wọn sí. Tí wọ́n bá tún jó padà, wọ́n á wá sọ́dọ̀ Ológbòṣẹ̀rẹ́, Ológbòṣẹ̀rẹ́ á ṣàdúrà fún wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ọ̀nà mẹ́ta la ti ń ṣe níjọ́ yẹn. Tí ọdún ọba bá di ọ̀la, a ṣe lórí Erétù, a ṣe níbi odò Tù, dẹ̀ a lọ ṣe níbi odò Jọ́mú.
Ọdọọdún ló dẹ̀ máa ń wáyé?
Ọdọọdún ni. Tá bá ti ọjọ́ wọ́n, tá bá ti máa ṣe ọdún ọba, ọdún ọba á di ọ̀la. Ká for example, ká ní ọdún ọba Thursday, a ṣe Òràsú lénìí, òun ló kick off ọdún ọba. Àwa Òtù nìkan ló dá dẹ̀ ń ṣe ní gbogbo ìlú yìí.
Ó dáa náà, ṣé àwọn ìṣẹ̀ṣe kan dìrọ̀ mọ́ jíjẹ oyè Lógbòṣẹ̀rẹ́? Ẹ mọ̀ tí wọ́n bá fẹ́ jẹ ọba láyé àtijọ́, wọ́n á ní kábíyèsí gbọ́dọ̀ wà nínú bíbà yìí, àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe kó tó di pé wọ́n á gbé adé ọba lé ọba lórí. Ṣé àwọn ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ sì tún dìrọ̀ mọ́?
Kò sí ìṣẹ̀ṣe kankan tó wà ní ọ̀rọ̀ Lógbòṣẹ̀rẹ́. Nǹkan tó wà níbẹ̀ ni pé ṣé ó jẹ́ akíkanjú ọkùnrin tó lè kó àwọn olóyè mára, tó dẹ̀ lè ṣiṣẹ́ ìlú? Kò sí ẹbọ, kò sí nǹkan kan tó attach mọ́ oyè Òtù.
Kí a wá wo ìṣèjọba orílẹ̀-èdè wa, ṣe mọ̀ pé nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ ní ṣé ìṣèjọba ti ìbílẹ̀ ni àbí ti ìjọba? Ní ọ̀nà kan àbí òmíràn, ìṣèjọba ti àwọn ìjọba gangan, ṣé ó ní ipa lórí ti ẹ̀yin aṣe ìjọba ìbílẹ̀?
Ìyá àkọ́kọ́ sọ, ipa tó ní ni pé, for example, state, ìpínlẹ̀ state, Ondo State government, òun ló nípa lórí olóyè, because àwọn náà máa set up, àwọn náà máa fi òfin bó ṣe bá ṣe máa joyè ní state yìí, ẹni tó lè joyè nílùú kọ̀ọ̀kan, bá ṣe ń tò ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ondo ló máa fi òfin yẹn lélẹ̀. And bírú Ondo nísìnyí, kábíyèsí wa, Ọba Dr. Victor Adesumbo Kiladejo CFR Osemawe, paramount ruler of Ondo Kingdom. So lọ́tùn lósì, ó láwọn ọba tó wà lábẹ́ ẹ̀. So His Imperial Majesty. So ó láwọn ọba and Ọlọ́run wá kẹ́ wa lóńdó, ó fi kábíyèsí kẹ́ wa, torí kábíyèsí ń ṣiṣẹ́ gidi gidi gidi. Ìgbà tí mo sọ lẹ́ẹ̀kan, local government it's almost zero ni. It's like kò tiẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, torí Òṣèmàwé in council ló ń ṣe gbogbo nǹkan nílùú Ondo yìí. Kò síná o, kò ìjà wà o, security o, everything, ọ̀nà o, university o, wọ́n fẹ́ gbé wá lò ó, gbogbo nǹkan tá ní ìlú yìí, ọpẹ́lọpẹ́ ọba wa àti Òṣèmàwé in council àtàwọn olóyè tó kù ni. Tẹ́ bá mọ̀ sí, iná ò sí, kábíyèsí ló àwọn aráàlú máa wá ké bá. Torí ẹ bá tiẹ̀ lọ local government, kò sí nǹkan tó máa jáde ńbẹ̀. Àwa la a ní committee tó ń wà ní charge iná, a ní committee tó wà ní charge security, a ní committee tó wà ní charge welfare nílùú yìí láti ọ̀dọ̀ kábíyèsí, non-existent local government. A ní committee àwọn ọ̀jọ̀gbọ́n Tó bá jẹ́ pé wọ́n fẹ́ mú èèyàn sípò ní state or federal, a tún ní committee àwọn tó ń fojú tó àwọn ọmọ youth. A tún ní committee tó jẹ́ pé ti pé nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílùú, like ìgbà tí a fẹ́ ṣe sọ Adéyẹmí di university, ó nípa tí Òṣèmàwé council tán kó àwọn náà sá kiri náà ṣe gbogbo ẹ̀ lákòókò. Ẹ̀ẹ̀kejì náà, ìgbà tí wọ́n fẹ́ gbé UNIMED, tí gómìnà tó wà níbẹ̀ débẹ̀, wọ́n fẹ́ gbé UNIMED kúrò níbí náà, ọpẹ́lọpẹ́ Òṣèmàwé council ni tán ní ilẹ̀ wa ò tó, ilẹ̀ dẹ̀ tó, a dẹ̀ ṣe gbogbo ẹ̀. Even náà then tó kù federal government kìnìún kan tó tún wà níbí náà tán fẹ́ gbé lọ ńgbà kan náà, NEPA, àwa náà la kábíyèsí ló tún dìde sí.
NEPA.
So tí ó bá sí kí wá jẹ́ pé kì í ṣe ọba tó kàwé, tó gbajúmọ̀, tó dẹ̀ màyàn, àti àwọn ẹ̀yà àfà mẹ́fà náà tó jẹ́ pé kò sínú gbogbo wọn, ẹ̀yà àfà mẹ́fà yẹn, ẹ wo bí irú Baba Lisa ni, chartered accountant ni, ó ti ṣe president ICAN, ó kúrò ńbẹ̀, ó tún retire ní this àwọn tó ń dá sí àwọn tó bá kówó jẹ yìí.
EFCC.
Kejì, orúkọ wọn, orúkọ ẹ̀ tí kìíní kan IPC, ibẹ̀ ló ti ṣe, ló ti retire, ló wá jẹ Lisa. Jọ bàbá jọ mọ́, ó ṣiṣẹ́ Federal Ministry of Works kó tó wá. Bàbá ọdún is an engineer to the core. Bàbá Ṣàṣẹrẹ, ó ṣiṣẹ́, ó ṣe NAFDAC, ó ṣe gbogbo tó retire wá. So bàbá Adájà, chartered accountant ní by profession, so oní CCA. Bàbá Ọ̀dọ̀fin is a banker of a reputable kìíní. So gbogbo àwọn tó surround the kábíyèsí, they are well educated people. So mi dẹ̀ tún lè sọ ti kábíyèsí fúnra ẹ̀ fún yín. He's a medical practitioner, he's a medical doctor, he know what he's doing, he's a good administrator. You can call him anything you like. So he works, wọ́n ṣiṣẹ́ gidigidi fún community wa yìí. Ọlọ́run á lè jẹ́ kán pẹ́ lórí iye.
Àmín.
Wọ́n á jẹ gbó, wọ́n á jẹ tọ́.
Àmín.
Gbogbo nǹkan ló máa túbọ̀ máa lọ síwájú sí i. Bó ṣe jẹ́.
Ẹ̀yin gẹ́gẹ́ bí olóyè ní ààfin, ṣé tiẹ̀ ní àwọn agbègbè tí wọ́n fi lé yín lọ́wọ́ tí ẹ ń ṣe olórí lórí ẹ̀?
Olóòtú, agbègbè kì í ṣe agbègbè, but àwọn ọ̀rọ̀ ìlú gbogbo, for example nsìn, Èmi ní lákọ̀ọ́kọ́, èmi ní chairman àwa tá à ń supervise ọjà.
Lápapọ̀.
Àwa la committee mi ló yan ìyá ọlọ́jà tuntun. Èmi ní chairman security committee for the Kingdom, ètò ààbò ní kingdom yìí.
Ètò ààbò.
Èmi náà tún ní chairman ní traditional festival l'Óńdó. A fẹ́ ṣọdún ọba, a fẹ́ ṣọdún Ògún, a fẹ́ ṣe ọdún Ọ̀rà, àwa la máa fojú tó, la máa sọ fún wọn pé báyìí lẹ máa ṣe o, báyìí ní limit yín o, àwọn route tẹ́ lè gbà ní o, ibi tẹ́ lè gbà ní o. Àwa la máa fojú tó bẹ́ẹ̀. Tó bí committee gbàdékẹ́ táwọn tí COVID-19 wà náà, èmi ní vice chairman COVID-19 committee. So àwa fully engaged, fully engaged. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ tún ní àwọn olóyè tèmi náà tó jẹ́ pé irú ìrọ̀lẹ́ ìsìn à ń lọ ṣèpàdé pé torí ọdún Ògún tí ń súnmọ́ tòsí, a dẹ̀ máa wo kàtàkì la fẹ́ ṣe. A máa díjọ́ ọdún Ògún sí ní September 2nd. Ògún tí Oǹdó di September 9 and 10, agbára Ọlọ́run.
A ṣe ṣe, Ọlọ́run adé ti wà lẹ́yìn.
Àmín.
Ẹ ṣé ẹ wá rò pé pẹ̀lú bí ayé ṣe, ẹ mọ̀, àwọn Yorùbá máa ń pòwe pé ayé ń lọ à ń tọ̀, ọ̀gẹ̀dẹ̀ lè ń bàjẹ́, àpò ń pọ́n. Pẹ̀lú bí ayé ṣe dà ní ayé òde òní, ṣé rò pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri láyìíká wa yìí ti ẹ̀ gba ìgbà láàyè fún àwọn ìṣẹ̀ṣe wa láti jẹ́ kí wọ́n ṣe bí tayé àtijọ́ mọ́?
Ẹ ṣe mà, olóòtú, ṣe mà pé ayé ti ń yí padà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tá ń ṣe ní 500 years ago, 200 years ago, even 100 years ago, a lè ṣe, kò ṣeé ṣe mọ́ nísìnyí, ìlàjú ti wọ̀. Ó dẹ̀ tún wá dèrè, ó wá tún jẹ pàtàkì ọba tó bá jẹ sílùú ẹ̀. Ọba tó bá jẹ, bójú ẹ̀ bá ṣe là sí ní ẹ̀ kìnìún wa ṣe wá sílùú ẹ̀. For example nísìnyí, solar 300 náà fún wa nílùú yìí. Àwa àti ọba Sokoto nìkan náà fún 300. Ọba tí bá wọ iwájú lé ń bẹ̀, rí pole ẹ̀kan ń bẹ̀. Wọ́n bá ṣe pín kiri ìlú nìyẹn. Kì í ṣe so kéèyàn gbajúmọ̀ kó mọ̀yàn, kó dẹ̀ ṣe ó ń gbé ìlú lárugẹ. Ìkan tá àǹfààní tá a jẹ láàárín àwọn ọba wa àti àwọn high chief nìyẹn, pé wọ́n mọ ibi tó yẹ kán lọ, wọ́n mọ Bí bẹ́ẹ̀ ẹsẹ̀ gbé tó yẹ kán gbé.
wọ́n ìgbésẹ̀ tó yẹ kán gbé.
Tó bá yẹ pé local government ni, bá jọba Kúrúǹtù ní jẹ́ local government ni, gbogbo nǹkan tó yẹ tá a sọ lẹ́ẹ̀kan láti máa kó kúrò lóńdó, because àwa la máa Òṣèbàwé in council ló máa náwó, ló máa nára. Kò sí ìjọba tó ń fún wa lówó.
Ó dáa bàbá, ẹ jẹ́ ká wo àwa ọmọ tí a wà níta ní ayé òde òní. Gbogbo wa là ń sáré pé a fẹ́ kàwé, a fẹ́ kàwé, tí kò sí ọmọ tó fi bẹ́ẹ̀ mọ̀ nípa àṣà àti ìṣẹ̀ṣe. Kí ni àmọ̀ràn tí ẹ lè gba àwọn òbí tí wọ́n wà káàkiri báyìí lórí gbogbo àwa ọ̀dọ́ ayé òde òní láti má jẹ́ kí ìṣẹ̀ṣe wa kó parẹ́?
Olóòtú, question gidi lẹ béèrè yẹn. Sórí ọ̀làjú yìí, ó ti kó wàhálà lẹ̀ gidi. Kò dé sí kẹta lè ṣe sí mọ́. À ń sọ ní palace níjọ́ kan, gbogbo à ń sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ nílùú Ondo, for example nsìn, ìlú Ondo ṣe pé Nàìjíríà mẹ́ta la pín sí. Apá kan, àwọn ń ṣòwò ni, kò síbi tí wọ́n wà. All the à ń ta electrical o, à ń ta plumbing o, à ń ta pharmaceutical o, à ń ta, àwọn náà wà ń bẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ẹ̀ka ká ṣe, ká tẹran, ká ṣe, ká ṣàgbẹ̀, ká ṣe gbogbo ẹ̀, àtàwọn là ń jẹ nílùú kárí Nàìjíríà, gbogbo ẹ̀ là àwọn kan nìyẹn. Àwa níbí nsìn àti di pé àwa ò ń gbélé. Bó sí America, Germany, àwa ò ń gbé káàkiri àgbáyé la wà ń gbélé. So as a result, ó ti wá fi kò séèyàn mọ́ nílùú kan lọ títí, torí gbogbo àwọn ọmọ tó yẹ kó wà nílùú, wọn à sí nílùú. Àwọn àbúrò tó yẹ kó wà nílùú, wọn à sí nílùú, wọ́n ti tàn ká gbogbo orílẹ̀-èdè ayé. Wọ́n á kàn wálé. Tẹ bá dé Ondo, tẹ bá wo àwọn estate tó wà lóńdó, kẹ wo àwọn ilé kàǹbìkàǹbì tó wà ńbẹ̀, ẹ̀ délé, kò sẹ́ni tó ń gbé bẹ̀. Ó lè jẹ́ pé a wá lóṣù kan, a lọ bọ̀, ilé ẹ̀ ń wà ńbẹ̀, àwọn estate wọn ẹ̀ ń wà ńbẹ̀, development ẹ̀ ń wà ńbẹ̀, kò sẹ́ni tó ń gbé bẹ̀. Problem ta ní nìyẹn, tó jẹ́ pé àwọn ọmọ ọba tó wá dé wá kù sílé, Ọlọ́run á bá wa tún wọn ṣe.
Àmín.
Another problem tó wà, kò sí ìlú tí ò ní area boys.
Ṣé ọ̀nà àbáyọ kan dẹ̀ wá wà sí báyìí?
Kò sí o. Because tá a bá ń sọ lọ sọ bọ̀, gbogbo wa ló affect. Kò ní ká lè ṣe, torí tá a bá ń sọ máa sọ fún wa gbogbo àwọn ọmọ tèmi ń sìn, kò sẹ́ni tó wà nílùú yìí nínú ẹ̀ wọn. So ṣé bẹ́ẹ̀ ló lè lọ kárí gbogbo àwọn míì tó kù, wọ́n á wálé o. Gbàtí mo ṣe 75 birthday ní bí 2 weeks ago, àwọn méjì ló wá láti Amẹ́ríkà tí wọ́n bá mi ṣe birthday. Wọ́n lè ti ṣe, wọ́n ti padà sáyè wọn. A dẹ̀ lè fa nǹkan tó wà ń ta Nàìjíríà ń sìn, kò ṣe é sọ pé kọ́ ọmọ kan máa bọ̀. Kí ló fẹ́ wá ṣe? Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Problem ta ní nìyẹn, pé ọmọ tó ti ibi tó wà, ó ti kọ́, ló ti ra lé, ó ti jókòó, ó ti bímọ, ó ti train àwọn ọmọ ẹ̀, ó ń ṣe olóye owó tó ń gbà. Kí ló fẹ́ wá? Iṣẹ́ wo ló fẹ́ gbé fún bí? Mi tí ẹ mọ iṣẹ́ tó fẹ́ fún wọn. But the only tá à ń ṣe ni pé à ń encourage wọn kí wọ́n kọ́lé síbí. Tí wọ́n bá kọ́lé síbí, á fa ọkàn wọn wálé. So wọ́n á wá, tí wọ́n bá gba leave, wọ́n á wá, wọ́n lè lọ́sẹ̀ 4, wọ́n á kó àwọn ọmọ wọn wá, wọ́n á kó wọn kẹta.
Ẹ mẹ́nubà àwọn ọmọ yín tán wálé ní ìgbà tí ẹ ṣe ayẹyẹ ọjọ́ ìbí yín. Ṣé ẹ lè bá wa tẹ̀síwájú, bàbá?
So wọ́n á wálé bẹ́ẹ̀. Wọ́n ti wálé tán, ti lò bí ọ̀sẹ̀ 2, àtúnkẹ́rù wọn, wọ́n á lọ. Bó bá dẹ̀ ṣe irú àwọn ọmọ tèmi ń sìn, a máa wálé ìgbà léyá. Àwọn wá, àwọn bíi méjì lè wá, wọ́n á kó family wọn wá. Wọ́n á bá wa ṣọdún léyá. Láyé ìṣọdún tán, á padà. Àwọn kan wá, àwọn kan wà tó jẹ́ pé ìgbà ìtura àwẹ̀ náà ń wálé. Wọ́n á wá.
Wọ́n lè tún lè wà gbà mí tó bá wù wọ́n, bóyá àwọn ọ̀rẹ́ wọn ń ṣe nǹkan, wọ́n fẹ́ bá wọn wá.
Wọ́n lè wá.
Wọ́n lè ti wá. Èmi gan wá lọ́sẹ̀ kan ń lọ, wọ́n á lè fi iṣẹ́ wọn lẹ̀. A dẹ̀ ní kán fi iṣẹ́ lẹ̀ nísìnyí, kán wá jókòó pẹ̀lú gbogbo tí Nàìjíríà ṣe rí. So nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an, ó dẹ̀ gbogbo ilé ni, kì í ṣe ilé kan.
Ó dáa, bàbá, a rí yín pẹ́ o. Mo wá fẹ́ kẹ́ gba àwọn ìjọba wa ní àmọ̀ràn lórí bí orílẹ̀-èdè ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olóòtú, ṣe rí bá ṣe wà nílùú yìí sìn, mo rò pé a ṣẹ̀ṣẹ̀ ní ìjọba ni. Àwọn ìjọba ta ní bí ọdún lọ́dún 8, gbogbo nǹkan tó yẹ kán ṣe, wọ́n filẹ̀ wọn à ṣe. Òun ló fi dá wàhálà lẹ̀ yìí. Fuel subsidy tá à ń sọ, ó yẹ kán ti yọ tipẹ́tipẹ́, because kò common man, àwọn kó wọn à benefit. Ó sọ àwọn kan di olówó lójoojúmọ́. Wọ́n dẹ̀ mọ ibi táwọn wọ̀nyẹn wà, ká má sọ̀rọ̀. Wọ́n máa ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ wo foreign exchange tá à ń sọ. Nígbà tí èèyàn bá lọ gba owó, tó lọ ra owó pẹ̀lú gómìnà Central Bank tán ti jọ dì ń bẹ̀, tá a fún lówó ní 4048, tó dẹ̀ kó owó lẹ́sẹ̀kẹsẹ̀, tó lọ tà ní 700, tó ń tà ń tọ́nu mọ́ lọ ní àjáde lójoojúmọ́ àwọn kan nìyẹn. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àròwó láti fi ṣe ìdàgbàsókè. Gbogbo ọ̀nà ìlú ló bàjẹ́, ìjọba àpapọ̀ ò lówó. À ń yá owó, ẹ̀rọ owó tí ìjọba tó lọ tó yá káàkiri. Àwọn ọmọ tá à ti bí, àwọn náà máa sanú ẹ̀, tá à ti bí wọn rárá o. But nígbà tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ wọ́n tún bẹ̀rù nígbà tí wọ́n ń lọ, àwọn kan náà ṣe ilẹ̀ gbogbo wọn fi ilẹ̀ de ìjọba tó ń bọ̀, wọ́n á ṣe ìjọba tó ń bọ̀. Ìjọba tó bá dẹ̀ máa president ta ní tó ẹni tó bá mà lẹ́kọ̀ọ́ bó ṣe ṣe nígbà tó ń ṣe gómìnà, ó mọ̀ pé kò bẹ̀rù. Ó dẹ̀ ti kí ló ti ṣàìṣe, kó ló fẹ́ fi dẹ́rù bà president wa Ahmed Bọ́lá Tinubu? Kí ló ó ṣe NADECO, ó ṣe gbogbo ẹ̀. So kọ́lọ́run jọ kó bá wa bó ṣe ń bá lọ yìí, kọ́lọ́run bá wa dúró tì, kó bá ṣe. Tá a bá gẹ́gẹ́ bó ṣe ń sọ, tó bá appeal sí wa pé ká ní sùúrù, gbogbo ẹ̀ máa dẹ̀rọ̀. Wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ ju ibi tó ṣe kinní lọ, but lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ máa dẹ̀rọ̀ lásìkò tiẹ̀ yìí.
Àmín.
But a ní láti ní sùúrù fún ni.
Ó dà, àwọn ìyálọ́jà, àwọn ọmọ Oǹdó tí wọ́n wò wá káàkiri ní àárọ̀ yìí, ọ̀rọ̀ ìyànjú wo lẹ ní fún wọn?
Àwọn tó
Àwọn tó ń wò wá káàkiri, àwọn ìyálọ́jà àti àwọn ọmọ Oǹdó káàkiri tó ń wò wá ní
Àwọn ọmọ Oǹdó tó àwọn ìyá lọ́jà nílùú, a bẹ̀ wọ́n ká má máa fi owó kún owó ọjà. Problem ta ní ní ìlú yìí ni pé gbogbo ọjà ló lẹ́gbẹ́. Because the chairman committee lórí ọjà ń bá sọ pé ọjà wa tó wà níbí, ẹgbẹ́ tó wà níbẹ̀ tó bí 70 aláta.
Nínú Oǹdó nìkan?
Nínú ìlú lọ́jà kan.
Nínú ọjà.
Ẹ̀hẹ́n, ẹgbẹ́ oníta ìbò ọ̀tọ̀, ẹgbẹ́ oníṣu, ẹgbẹ́ aláṣọ, ẹgbẹ́ gbogbo àwọn ẹgbẹ́ ló lè ṣèpàdé náà ń fix price. Bó bá gbé nǹkan oko wá wo Oǹdó nísìnyí, o ò lè ta fẹ́ni tó wù ẹ́. Àwọn kan ló máa kọ́kọ́ rà. Ó ṣẹlẹ̀ sí mi tí mò ń sọ̀rọ̀ yìí, tèmi náà farmer ni mí. So àwọn irú àṣà bẹ́ẹ̀ wọ̀nyẹn, wọ́n á ṣèpàdé, wọ́n á dẹ̀ gbọ́ àwọn ọmọ ẹgbẹ́ wọn búra. Ọ̀nà èyí báyìí la ní fẹ́ tà, èyí náà máa tà nìyẹn. So a fi àsìkò a máa rọ àwọn ìyá ọlọ́jà wa ká jẹ́ kọjá tó ń wá láti ìgbèríko kó máa wọlé. Ká má máa ṣe pé àwọn kan ló ń rà náà ṣẹ̀ máa lọ tó máa tún tà fẹ́ni tó kù. Láyé àtijọ́, a máa ń gbọ́jà níbi tí a ti ń lọ bá àwọn tó ń toko bọ̀, tá a máa rajà lọ́wọ́ wọn bọ̀. Nígbà táwa wà ní kékeré, but kò sí irú ẹ̀ mọ́ nísìnyí. Àwọn kan ti lọ dènà dè wọ́n, kò sẹ́ni tó wọ́n lè tà direct fún anybody mọ́. Like ọ̀lẹ́ tó bá lọ bá wọn lóko, even oko gan wọ́n ti bá wọn lóko, wọ́n ti lọ pàdé wọn lóko. So ìyẹn ká bá wọn sọ. Kì í ṣe àwọn nìkan, ó lọ bá wọn tó ń ta block, àwọn tó ń ta cement, àwọn tó ń kó yanrìn, gbogbo ẹ̀ náà ló lẹ́gbẹ́ nílùú yìí. So bó ṣe bí yẹn ṣe lọ nìyẹn. A pàrọwà fún wọn kán ṣe, kán cooperate pẹ̀lú Òṣemàwé in Council, kí ìlú náà, ìlú gbogbo wa ní, kí ìlú náà kó lè tùbà kó tùṣẹ.
Ẹ á dẹ̀ dára, kò ní bàjẹ́ lórí yín.
Àmín.
Ẹ bá mi gba àwọn ọmọ Oǹdó tó wà lẹ́yìn odi ní àmọ̀ràn.
Gbogbo àwọn ọmọ wa tó wà lẹ́yìn odi, òun ni pé kán rántí ilé. Tí wọ́n bá wà ńbẹ̀, torí experience is the best, òun ni kí Yorùbá program ni tó jẹ́ kí tá a bá ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìrírí lágbà.
Èèyàn gbọ́dọ̀ darúgbó sílùú òyìnbó o. Tá a bá darúgbó síbẹ̀, ìyà ló máa jẹ́ o. But tó bá wálé, tó bá ṣiṣẹ́, tó retire, kó wálé, ṣé owó tó ń gbà tó ń fún ẹ as pension lọ́hùn, tó bá ṣọ́ra, tó bá ti ra lé, kó ti san owó lé, owó lé ló máa fi san, ò ní rówó jẹun. But ibi báyìí sìn, tó bá kó owó yẹn wá, ó dẹ̀ ìgbà tá à ń ṣẹ́wó ní three something, owó ni. Tó bá ti kọ́lé síbi tó ti ṣe, tó bá wálé, ìgbà tó bá ń gbà lọ́hùn, wàá máa fi jẹun, wàá dẹ̀ jẹun dáadáa because á dowó. But pé ó jókòó sọ́hùn, òun ló ṣàwọn èèyàn wa. Tí wọ́n bá ti tètè múra láàárọ̀, ká ń ronú pé náà wọ́n rò pé ó ti ń da bó ṣe ń jẹ, ká máa jayé kiri, máa jẹ, bá dájú alẹ́ wa yọ ọ́ lẹ̀. Wọn lè wọ́n fi wá nǹkan tá a máa ń sọ, ẹ jọ̀ọ́, ẹ máa ronú ilé, ilé làbọ̀ sinmi oko.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé púpọ̀ bàbá, a dúpẹ́ tí ẹ fún wa láàyè láti wá fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú yín. A máa rí yín pẹ́ lọ́lá Ọlọ́run Elédùmarè, ẹ máa dàgbà pẹ́pẹ́pẹ́ fún wa. Ẹ̀yin ará ilé, ibi tá a máa fìdí ètò rọ̀ sí lẹ́nu nìyí, nítorí pé àkókò wa ti kó wa ní papá mọ́ra. Ṣùgbọ́n kó tó di pé màmá dágbére fún yín, ẹ jẹ́ kí bàbá tún ṣe àfihàn ara wọn lẹ́ẹ̀kan sí i kí ẹ fi mọ̀ pé àwọn gangan ni àwa bá nílé wọn.
Bàbá òfin lè dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí tí wọ́n wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò àtẹ̀yìn olóòtú tẹ wá pé Ọlọ́run á dúró tẹ̀yìn náà o. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ilé yín á máa lọ sókè sí ni o, agbára Ọlọ́run. Èmi ni Alhaji Chief Abdulrasaq Ọláyẹni Fámúdítìmí, Lógbòṣẹrẹ ti ìlú Ondo Kingdom, Bọ̀rọ̀kìnní Àdínì ti ìlú Ondo Kingdom and National Vice President, Ansarudeen Society of Nigeria. Ẹ ṣé olóòtú.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá, àwọn ni a lọ bá láàárọ̀ yìí tá a ti fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú wọn. Gbogbo ẹ̀yin tí a wá láǹfààní tí ẹ ń wò wá láàárọ̀ yìí, gbogbo àwọn àmọ̀ràn tán ti gbà wá, ẹ jẹ́ ká fi sí apá àlàáfíà wa, ká má fi jẹun, ká mú lò. Ibi tá a máa fi dé ètò rọ̀ sí gẹ́gẹ́ bí mo sọ síwájú. Orúkọ tèmi kò wá yí padà, èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù. Mo wá fásitì yìí dágbére fún yín láàárọ̀ yìí lórí ètò pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire.